Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Birthday to you.
Hello, ladies and gentlemen. Hey, wonderful airline ọ̀rẹ́. Mo crash rí ẹjọ́. Jésù ní pilot. Welcome aboard. Come on.
Ẹ wá bá mi dúpẹ́ o.
Ọlọ́run mi ò ṣeun.
Thank you, Jesus.
Ẹ wá bá mi dúpẹ́ o.
Ọlọ́run mi ò ṣeun. Mo ti gbìyànjú nínú àdúrà, mo ti gbìyànjú nínú ìṣọ́ òru. Gbogbo ayé dá mi mọ̀, especially nílé Ọlọ́run. Ibi tí mo fẹ́ gbàdúrà nírètí yà sínú ilé mi. Ọ̀nà tọ́lọ́run gbé gbà ṣòun ló yà ọ̀tá lẹ́nu. Ẹ wá bá mi dúpẹ́, mo ṣoríire, ṣẹfẹ́ jẹ màlúù, tàbẹ́ràn ìgbẹ́, báwo lẹ ṣe.